Èmi ni Alhaji Yusuf Ṣóẹ̀tàn. Ó wà ní orí ìwòsàn ìbílẹ̀. Mo bẹ̀rẹ̀ láti orí prostate, urine tract infection, liver, all these things wọ́n wà curable. Prostate kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ fi ṣeré rárá àtọ̀. Then mo dẹ̀ máa advise anybody tó bá ti click age of 40, ó ní o, ó ní o, jọ̀ọ́ o, lọ ṣe screening of the blood, kó wo status health ẹ̀. Ṣé tí èèyàn bá wà láyé, ṣé kò yẹ kó máa tọ́jú ara ẹ̀? Àti ẹ̀ sick à sick. Tewé tó gbò kẹ̀dẹ̀rẹ́ Ọlọ́run dá fún wa ni. Ṣé rí èmi ní tablet, èmi ní kinní wọ̀nyẹn, wọ́n máa ń wọ́ọ̀kì ni, wọn kì í cure. Wọ́n máa ń wọ́ọ̀kì ni. Gbogbo èmi ní afodas, èmi ní ogun fún prostate, wọ́n máa wọ́ọ̀kì ni. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí àwọn àìsàn míì, for instance fallopians, àrùn obìnrin ni, ó máa ń ṣe ilé ọmọ. Wàláì, ogún ẹ̀ wà, ogún ẹ̀ wà. Fibroid, ogún ẹ̀ wà. Ẹni tí wọ́n dialysis, tó ti ṣe dialysis lẹ́ẹ̀márùn, ẹsẹ̀ ti wú, ọwọ́ ti wú, gbogbo sàlẹ̀ báyìí ló ń kan. Nfa ìkan tiẹ̀ wà lórí bẹ́ẹ̀dì báyìí tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń dá padà, ó ṣẹ̀ṣẹ̀ get ní 2 weeks ago ló ṣẹ̀ pé òun ti ní feeling sẹ́sẹ̀ tó ti wà paralyzed. Cancer ti spread káàkiri wa rẹ̀. All these things wọ́n wà curable, wọ́n wà curable. Kò sáìsàn kan tí ò wà curable. Nọ́mbà mi ni 08030709319.